ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا قالوا ساحر أو مجنون. أتواصوا به بل هم قوم طاغون. فتول عنهم فما أنت بملوم وذكر فإن الذكرى تنفع المؤمنين.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم كما كتب على الذين من قبلكم لعلكم تتقون. أياما معدودات، فمن كان منكم مريضا أو على سفر فعدة من أيام أخر، وعلى الذين يطيقونه فدية طعام مسكين، فمن تطوع خيرا فهو خير له، وأن تصوموا خير لكم إن كنتم تعلمون. Adúpẹ́ fún Ọlọ́run, a kí Ọlọ́run ọba, ọba àṣọ, ọba tó dáyé, ọba tó dọ̀run, ọba tó ní sánmà, tó nílẹ̀, tó ní gbogbo ohun pátápátá, ọba àná, ọba òní, ọba ọ̀la, ọba títí lọ láíláí, ọba àgbà, ọba tó ní ta bá ti pè wọ́n á máa jẹ́ pé wa. Ọba náà ló fi Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ránṣẹ́ sí gbogbo àgbáláyé pẹ̀lú alukur'ani, pẹ̀lú òye, pẹ̀lú mímọ̀, pẹ̀lú ìmọ́lẹ̀, pẹ̀lú ìtọ́ni sérísérí ọ̀nà. Àtọ̀rọ̀ kí àtìgẹ̀ fún ànábì, ànábì tó jíṣẹ́ Ọlọ́run tó jẹ́ dógóńgó, tó fi nǹkan kan fi ráre nínú gbogbo iṣẹ́ tí Ọlọ́run bá ṣe, títí Ọlọ́run bá fi wá sọ fún wípé al-yawma akmaltu lakum dinakum wa atmamtu alaykum ni'mati wa raditu lakumul Islam dina. Ọlọ́run bá yọ́nú sí ànábì, ó yọ́nú sí Ìsìlámù tó gbé wá, ó wá yọ́nú sí gbogbo iṣẹ́ tí ànábì gbé kalẹ̀ wípé kí a máa tẹ̀lé, kí a máa fi mú ṣe, kí a máa mú ṣe níṣẹ́. Ọlọ́run ọba kó jẹ́ èmi àti yín kí gbogbo wa ká lè di òpó ẹ̀sìn ànábì mú. Alukur'ani tó jọ̀rọ̀ Ọlọ́run, tó jọ òun náà ló gbọ̀ngbọ̀n jù, òun nìkan ní ń bẹ lérí ilẹ̀ tí kì í ṣẹ̀dá. Gbogbo nǹkan yòókù pátápátá ẹ̀dá Ọlọ́run ọba ní, nítorí pé alukur'ani ọ̀rọ̀ Ọlọ́run ọba ni. Tẹ̀fsíìrì alukur'ani tí a máa ń mú wá fún yín, òun náà la tún mú wá lónìí. Súra wa tá ń bá lọ náà ni Suratul Baqara, òun náà mọ̀ ní. Àmọ́ àyà tá a fẹ́ jọ ké lónìí, òun ni àyà 183 tí ń jẹ́ 183, 183 àti 184, 184. Àwọn àyà méjèèjì tá a fẹ́ mẹ́nu bà lónìí nù ni tọ́lọ́wọ́n bá lè ní kí alájà bá a bá sì parí ẹ̀ náà níbi a bá ti dé, tó bá ti dìpàdé wa tí mọ̀ a tún máa tẹ̀síwájú. Àyà wa lónìí, ọlọ́wọ́n bá ń ké pé Àwa mùmínì, àwa tá a juwọ́ ju sẹ́lẹ̀ fọlọ́hún, àwa náà ni Ọlọ́run ọba máa ń pè báyìí nínú Al-Qur'ani wípé yá ayyuhalladhina amanu, mo pè yín tí ẹ gbàgbọ́ lódodo, ẹ gbà kíní gbọ́ lódodo, ẹ gbà Ọlọ́run ọba gbọ́ lódodo, ẹ gbà pé Ànábì wa Muhammad òjíṣẹ́ Ọlọ́run ọba ní lódodo, ẹ sì gbà gbogbo àwọn òjíṣẹ́ tó ti ṣáájú rẹ̀, ẹ gbà pé àwọn màláíkà ẹ̀dá Ọlọ́run ọba ni wọ́n, tí Ọlọ́run ọba ń lò wọ́n fáwọn ẹ̀dá tó sì ń lò wọ́n fún gbogbo ohunkóhun. Ẹ gbà Alukurani gbọ́, ẹ sì gbà gbogbo àwọn tírà yòókù, ẹ gbọ́ ọjọ́ àjíǹde gbọ́, ẹ sì gbà kádàrá náà gbọ́. Ẹ wá dúró lérí ẹ̀sìn Ọlọ́run ọba pọ́nbélé. Gbogbo ìta wí, ẹ wí lẹ́nu, ó ń bẹ lọ́kàn yín, ẹ sì wá ń fi hùwàhù. Ẹ̀yin tá à ń pè ní alladhina amanu, Ọlọ́run ọba wa ń ké pè wá ní. Tá a bá wo àyà 198, ẹ rí wípé níbẹ̀ Ọlọ́run ọba ti kọ́ pé ya ayyuhal ladhina amanu kutiba alaykumul qisasu fil qatla. Ọlọ́run ọba pé àwọn onígbàgbọ́ òdodo níbẹ̀. Àmọ́ ńgbà ó débi àyà 180, kò mú ya ayyuhal lazina amanu wá mọ́, ó kàn wọnú òfin tó fẹ́ gbé kalẹ̀ ni, nítorí wípé tẹ́ ẹ bá jọ bá mi kíyèsí, kùtìbà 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 náà là ń bá bọ̀. Kùtìbà àkọ́kọ́, ya ayyuhal ladhina amanu kutiba alaykumul qisasu fil qatla. Ọlọ́wọ́n ọba ó ṣe ìgbẹ̀san lérí pípa ni, ó ṣe lọ́rọ̀ yẹn. Nígbà tó di àyà 140, Ọlọ́wọ́n ọba tuntun sọ pé kutiba alaykum idha hadara ahadakumul maut, àmọ́ kò lu ya ayyuhal ladhina amanu níbẹ̀ mọ́. Òfin tó fẹ́ gbé kalẹ̀ mẹ́, ó gbé kalẹ̀ láì má fi ya ayyuhal lazina amanu sí. Kùtìbà náà kan náà ni. Nígbà tá a wá dé di àyà 183, Ọlọ́wọ́n ọba tuntun tún wa pè wípé ọ̀rọ̀ tá a fẹ́ sọ yìí, ọ̀rọ̀ ọ̀tọ̀ ni, ọ̀rọ̀ pàtàkì ni, ọ̀rọ̀ tó gbọ̀ngbọ̀n ni. Ǹjẹ́ ẹ wá, ẹ wá, ẹ wá tún gbọ́, ẹ̀yin tèmi, ẹ̀yin ẹni mi, ẹ̀yin tí ẹ gbà mí gbọ́ lọ́ba, mo tún tún yín pè, yá ayyuhalladhina amanu kutiba alaykumus siyam. Àmọ̀ ṣe àwẹ̀ lọ́rọ̀ yẹn fún yín. Ẹ wá wò, kùtìbà ló ṣáájú ní ya ayyuhal ladhina amanu kutiba alaykumul qisas, kutiba alaykum idha hadara ahadakumul maut. Níbí yìí náà kutiba alaykumus siyamu, kùtìbà náà kan náà ni. Ọlọ́wọ́n bá ń lo fíìlì kùtìbà táwọn àfọ́náhù mọ̀ sí mabniyu lil majhuli, àmọ́ níyì nínú alukur'ani mabniyu lil ma'lumi ni lérí ìtumọ̀. Àwọn àfọ́náhù wọ́n gbé tiwọn kalẹ̀ láàrin tiwọn lọ́lá wípé àwọn ò mẹ́ni tó ṣiṣẹ́ tó ṣe nǹkan, àmọ́ ní àwa mẹ́ni tó ṣe. Ọlọ́wọ́n bá sì gbé sérí mabniyu lérí wípé kùtìbà lérí wazinu fu'ila, táwọn ò gbà pé a lè máa pè ní mabniyu lílì majhuli, kò bá a mú nínú alukur'ani, lọ́lá wípé múmi ní tí ọlọ́wọ́n bá ń pè tó ń pè ní tó pè ya ayyuhal lazina amanu, ó ti mẹ́ni ó pè, ó sì mẹ́ni tó lè pàṣẹ, nítorí wípé ọlọ́wọ́n ọba nìkan ni ṣáríhùn alhakimu nínú ẹ̀sìn. Tẹ̀síríhùn òfin tànàbí bá gbé kalẹ̀, ó gbé kalẹ̀ lérí àṣẹ ọlọ́wọ́n ọba ní. Ǹjẹ́ nídìí èyí, ẹni méjì gbófin kalẹ̀ nínú ìsìláàmù. Tá a bá ti wá gbọ́ pé.
Aṣòfin agbófin kalẹ̀ àtìmẹ́ni ó ṣe. Ǹjẹ́ fíìlù mádì kùtìbà yìí mabuniyu lílí màálùmí ni agbékalẹ̀ lérí ipa àtìmẹ́ni ó ṣe, àmọ́ kò wù wá wípé ká dá ọkọ̀ ọlú ẹ̀ níyì fún sábàbí míì tó yàtọ̀ sí sábàbí àwọn onínáwù. Sábàbí àwọn onínáwù ni wípé àwọn òfẹ́fẹ́ ni ó ṣe fi hàn. Kí nìdí? Kí ni ìtumọ̀ tó mú dání? Àìfẹ́ fi sọ́kọ ọlọ́wọ́n ọba ní ìdí rẹ̀ ni wípé àṣẹ tí ọlọ́wọ́n ọba fẹ́ pa, àṣẹ tó lé ní lọ́dọ̀ apá kan nínú àwọn múmìnì, àṣẹ tí ò rọrùn ni. Ọlọ́wọ́n ọba sì fẹ́ràn wa ó pọ̀. Nínú ìfẹ́ tí ọlọ́wọ́n ọba ní sáwọn ènìyàn, kò fẹ́ wá fi pé ó ń fi nǹkan tí a lè máa rò pé nira ń bẹ ń bẹ kó wá gbé e kalẹ̀, kó tún wá dá ọkọ rẹ̀ sẹ́gbẹ̀ẹ́ rẹ̀ fún wa. Tí Ọlọ́run bá fẹ́ sọ̀rọ̀ nípa wípé òun ṣe dáadáa fún wa, kataba rabbukum, kataba Allahu la'aglibanna ana wa rusuli, kataba Allahu la'aglibanna ana wa rusuli. Lọ́la wípé ìborí ọ̀tá lọ́lọ́run bá fẹ́ sọ síbẹ̀, Ọlọ́run bá lo kataba Allahu, kò lo kùtìbà. Lọ́la wípé ń tẹ̀rín tì ní nǹkan dùnnú ni, nǹkan ayọ̀ ni. Ó yẹ Ọlọ́run bá ń fẹ́ kó máa báwọn ẹrú rẹ̀ yọ̀, kó máa bá wọn dunnú. Gbogbo bí tí ìdùnnú tó bá ti jáyọ̀, Ọlọ́run bá dárúkọ rẹ̀ lọ́la wípé ayọ̀ Ọlọ́run bá fẹ́ fún wa. Inna rahmati sabaqat ghadabi. Àánú Ọlọ́run ọba ó ṣáájú ìbínú rẹ̀. Ìdínú tó fi já sí wípé ní gbogbo àyà tó bá ti já sí wípé kàtábà lọ́lọ́run ọba bá sọ mẹ́, ẹ wò ó, ẹ rí wípé oore, ìdùnnú, ìyọ́nú, ìfẹ́ náà lọ́lọ́run ọba lò níbẹ̀. Èyí tọ́lọ́run bá fẹ́ gbé kalẹ̀ fún wa mẹ́, nǹkan dùnnú ni, nǹkan ayọ̀ ni, nǹkan tí ó mọ̀ mórí wa wú ni. Amófin ìpàṣẹ iṣẹ́ gidi, ẹ wo àyà àkọ́kọ́, ya ayyuhal ladhina amanu kutiba alaykumul qisas, ìgbẹ̀san pípa. Bó bá gbọ́ ọlọ́bẹ á dùn náà, bó bá ṣe ọ́ ń jàǹbá fi pa ọ́, á ṣe ń jàǹbá fi pa òun náà. Nǹkan líle ni, nǹkan tí ò rọgbọ̀ ni. Nínú àyà 180, Ọlọ́run bá ní kútìbà alaykum idha hadara ahadakumul mautu, tí kú bá dé, Ọlọ́run bá pàṣẹ báyìí. Ikú, ọmọ ènìyàn yìí fẹ́ gbọ́rọ̀ kú, kìí fẹ́ gbọ́rọ̀ kú. Nígbà tó ti jẹ mọ́ kú, kó wá sàsọ́ọ́lẹ̀ nígbà ó bá fẹ́ kú, Ọlọ́run ọba ní ẹ má jẹ́ á sọ kátà, ẹ má jẹ́ kó kọ Ọlọ́run ọba ó jáde ńbẹ̀, àgbọ́dọ̀ ká máa wọ Ọlọ́run ọba pẹ̀lú ẹ bẹ́ẹ̀. Ó fi lò ní mabni lil majhul, mabni lil ma'lum, kìí ṣe ọ̀hún mabni lil fa'il làwọn wí. Ẹ̀wọ̀n á sọ pé mabni lil ma'lum ni, mabni lil ma'lum lélẹ́yìí, torí pé amẹ́ntí ń ṣe Ọlọ́run ọba ni, kìí ṣe èèyàn méjì. Ẹ wá wọ àyà wa tòní bákan náà ni kutiba alaykumus siyam, Ọlọ́run ọba tún lòun náà ní mabniyu lil ma'lum, lérí wípé kò dá ọkọ rẹ̀ tá a sì ti mọ̀ pé òun náà ni, lọ́la wípé ààwẹ̀ fáwọn kan tí ì bá ṣe Ramadan wọn èé gbà ó, tí kì í bá ṣe pé ó gbọ̀ngbọ́n ní oṣù Ramadan, ó sì jẹ́ òpó kan nínú òpó Ìsìlámù, ẹ ní rí wọn kí wọ́n dé díẹ̀ o.
Ramadan bá sì ti lọ, kẹ́ẹ̀ tó rí wọn di àwẹ̀ mi, ó ti lọ́dún tí ń bọ̀ o. Nítorí wípé ó lé fáwọn kan, ó nídìí wàhálà fáwọn kan. Ǹjẹ́ nítorí líle tó wà nú ẹ̀, Ọlọ́run ọba ṣe yọ orúkọ rẹ̀ kúrò níbẹ̀, ló yọ ẹni tó ṣe mbẹ̀ kó ló ṣe yọ fáìlì náà kó mbẹ̀ pẹ̀lú wípé adáàmọ̀. Ọlọ́run ọba wa ní ọ̀rọ̀ yẹn gbọ̀ngbọ̀n ni Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó wá fi rinlẹ̀ fún wa nínú òpó ẹ̀sìn wípé ààwẹ̀ o, ìkan ló jẹ́ nínú òpó márààrún Islam nínú tá a fi ń gbà pé lágbájá mùsùlùmí ni, àwẹ̀ jẹ́ kan mẹ́. Ǹjẹ́ Ọlọ́run ọba ṣe àwẹ̀ yìí, ó ṣe ní ọ̀ranyàn tó gbọ̀ngbọ́n lérí kó wá. Àmì tó sì wà lára àwẹ̀ táwẹ̀ fi yàtọ̀ sí gbogbo ìjọsìn yòókù ni pé ìjọsìn kan tó jẹ mọ́ kó wá ni, kìí ṣèjọsìn tá a lè jọ ṣe, kìí ṣèjọsìn tẹ́nìkan fẹ́ bọ́ ọ ṣe, ìjọsìn eléri ń derí mú ni. Ẹnìkan kìí bẹ́ni tí ń bẹ láyé gbàwẹ̀. Ẹ̀ tí gbọ́rọ̀ mi dáadáa. Mo fẹ́ bá gbàwẹ̀ ò sí. Gbogbo ìgbà tí bá ti ń bẹ láyé, òun náà ni ó máa gba nǹkan ẹ̀, kó wá ní í ṣe tiẹ̀ làwẹ̀, kò sì ṣe é jọ gbà rárá o. A lè jọ jẹ sàárì ká jọ gbóúnjẹ kalẹ̀, kó wá jẹ oúnjẹ ẹ̀ ni, kó wá sì ń gbàwẹ̀ rẹ̀ ni. Ìyàtọ̀ tí ń bẹ nínú àwẹ̀ pẹ̀lú ìjọsìn nínú pẹ̀lú àwọn ìjọsìn yòókù. Irun ẹ kì í jẹ̀ mọ́, bó fẹ́ bí kó wá fẹ́ gba aládàá tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀ ni, àmọ́ o lè láǹfààní pé ẹjọ́ kí i pẹ̀lú àwọn kan kí wọ́n wá tara tí wọ́n gba aládàá tó pọ̀. Àmọ́ àwẹ̀, hadisi ti gbé, hadisi kudusi ó ti ṣàlàyé rẹ̀ pé ànábì sọ fún wa wípé Ọlọ́run ọba ní kullu amali ibn ádámà lahu illa sawm fa innahu li wa ana ajizi bihi. Gbogbo iṣẹ́ tọ́mọ ènìyàn bá ń ṣe láyé tí ẹ ní ẹ̀san tá a san fún bẹ̀ ti clear. Àfàwẹ̀ nìkan ló jẹ́ tòun Ọlọ́run, òun fúnra tòun náà lòun sì san kó wá lẹ́san bó bá ṣe gbà á. Nítorí àwẹ̀ gẹ́gẹ́ bí ìjọsìn, ìjọsìn tó ní bá ṣe pẹ̀lú ìgbàgbọ́ ni, ìjọsìn tó ní bá ṣe pẹ̀lú ẹ̀mí ni, ìjọsìn tó ní bá ṣe pẹ̀lú ìní ìfọkàntán ni, ìjọsìn tó ní bá ṣe pẹ̀lú ìmọ̀ abẹ ní gbangba pẹ̀lú àwọn ènìyàn àti ìmọ̀ abẹ ní kọ̀ọ̀kọ̀ níwọ̀n nìkan ni. Ó ṣe é gbé pamọ́. Bẹ́ẹ̀ ni a ti rínú àwọn ẹni Ọlọ́run tí wọ́n ní ó ní ọdún tó fi gbàwẹ̀ tí ìyàwó rẹ̀ ò mọ̀ pé ń gbàwẹ̀. Kò sẹ́nìkan lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ tó mọ̀ pé ń gbàwẹ̀. Ó ṣe é gbé pamọ́. Kárí mi èsì tètè wọnú rà fi bí à ń bá jó ń kárí mi. Ìjọsìn gidi ni. Ìjọsìn tí sì ń mú ní tètè súnmọ́ Ọlọ́run ọba ni. Nítorí ìjọsìn kan tó so mọ́ ìfẹ́ ẹnu, látara ẹ̀ lèèyàn ti lè kọ̀ǹtróòlù ìfẹ́ ẹnu ẹ̀. Nínú tó sì ti fi kílẹ̀ ní tó fi jẹ́ gbọ̀ngbọ́n ni wípé ó jẹ mọ́ ìgbádùn ilé ayé. Àwẹ̀ ìjọsìn nìkan ló tó so mọ́ ìgbádùn ilé ayé. Ní tẹ́dá fi ń sọ pé òun ń gbádùn ní kó jẹ oúnjẹ tó dáa. Àwa ní fìílẹ̀, yóò wà lóun fìílẹ̀ nítorí Ọlọ́run. Kó mu nǹkan tó dáa, àwa ní fìílẹ̀, yóò lóun fìílẹ̀ nítorí Ọlọ́run.
Kó súnmọ́ ìyàwó rẹ̀, kó gbádùn látara ìyàwó rẹ̀, á wà ní fìlẹ̀ nítorí Ọlọ́run, yóò ní sí lóhun fìlẹ̀ nítorí Ọlọ́run. Kó sọ̀rọ̀ kó dé bí kó sọ tí bí kó sọ tọ̀ wọ́n wà ní ara mọ́ sọ̀sọ̀kúsọ nù ilé ìsọ yìí tó dáa. Mọ́ hùwà bàjẹ́ kó hùwà rẹ̀, yóò sì lóun fi gbogbo ẹ̀ lẹ́yìn nítorí Ọlọ́run. Àwẹ̀ nìkan náà ni. Àwọn ọba wa ń sọ wípé àwẹ̀ yìí o, ó ní ṣe pàtàkì lọ́dọ̀ wọn Ọlọ́run, sì lọ́lá gidi lọ́dọ̀ Ọlọ́run ọba. Nínú ìfẹ́ tó ń wá ní sí ẹ̀yin àlùmọ̀ nàbí wa Muhammad sallallahu alayhi wa sallam, nínú ìfẹ́ tó ń ní sí yín, nínú ipò tẹ́ ń bẹ lọ́dọ̀ wọn Ọlọ́run, òun sọ àwẹ̀ náà di ọ̀ranyàn fún yín ní tìfẹ́, ní tìkanikún. Ó wá lò àṣìyàmù alifu alámù tí ń bẹ ńbẹ lọ́dọ̀ àwọn ọlọ́mọ kéwú. Al-ahdu ni, al-ahdu dhihni ni, in tá a ti dá mọ̀, tá a ti sábà ni, títí ń bẹ lọ́pọlọ wa déédéé láwẹ̀. Lọ́lá pé kí Ìsìlámù tó dé, kánábì wa Muhammad sallallahu alayhi wa sallam tó gbé Ìsìlámù dé, kó tó dé pẹ̀lú alukur'ani, àwọn lágbàá tí mọ̀ ń gbàwẹ̀, wọ́n ń gbàwẹ̀. Látara àwọn ìjọ tó àwọn ẹlẹ́sìn tó ti ń bẹ ṣáájú ànábì, wọ́n ti gbọ́ nípa àwẹ̀ tí lárúbáwá gan sì ti ń gbàwẹ̀, táwẹ̀ ti wà nù tán ti sábà. Ǹjẹ́ kò tún nídìí ká máa sọ pé nǹkan tuntun ni? Ǹtẹ́ ti mọ̀ tẹ́ ti sábà rẹ̀ ni, òun náà la fẹ́ wá ṣe lọ́rọ̀ yẹn fún yín. Àwẹ̀ mọ̀dọ̀rọ̀ yẹn o. Ọlọ́run ọba sì sọ àwẹ̀ àyà yìí kalẹ̀ fún ànábì ní ọdún kejì tí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tó ṣe ìjìrá lọ sí ìlú Madina nínú oṣù Ṣàbán. Nínú oṣù Ṣàbán. Kọ́dà àwọn àfáà mi ń lọ wípé ìjọ kejì inú oṣù Ṣàbán náà ni àyà yìí sọ̀kalẹ̀, tí wọ́n tún fún ní precision tó dáa nípa rẹ̀. Ìpalẹ̀mọ́ ló sì jẹ́ fún ànábì wípé kó múra pé ó gbààwẹ̀ oṣù tí ń bọ̀ yìí o. Ǹjẹ́ nu oṣù Ṣàbán tá a ti ń palẹ̀mọ́ àwẹ̀, inú rẹ̀ láyà yìí ti sọ̀kalẹ̀ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ọlọ́wọ́n bá wá gbé yá ayyuhal ladhina amanu kutiba alaykum, ẹ̀yin múmìnì, ẹ̀yin tẹ́ gbà fẹ́mi ọlọ́wọ́n ọba, alaykum àti ṣáájú tó sì ti jẹ́ pé a ti pé yá ayyuhal lazina amanu, a ti lè ní kutiba siyamu, àmọ́ kutiba alaykum ó tún ṣáájú alaykum, tún ṣáájú siyamu, láti fi jẹ́ pé ẹ̀yin nìkan ni. Èyí ń túmọ̀ àkọ́kọ́. Ó túmọ̀ pé gbogbo ẹni tí kèé bá ti ṣe múmìnì, kèé ṣe mùsùlùmí, bó bá gbàwẹ̀ ó fi ebi fira rẹ̀ ni, ó fàsìkò rẹ̀ fira rẹ̀ ni, ó ń ṣe ìdààmú lásán ni. Ọ̀rẹ́ mi ni, mo fẹ́ràn rẹ̀ púpọ̀, àwẹ̀ sì ti bẹ̀rẹ̀, mí náà gbàgbà àwẹ̀ tó ó sì jẹ́ kiri, ó sì jẹ́ lẹ́sìn mi, mọ̀ waste time rẹ̀. Ìfẹ́ kan ò débẹ̀. Ìkọ́dà tún lè kákún ìfẹ̀sìn ẹ̀ fi ṣe yẹ̀yẹ́, ó tún lè mú ọ jìyà àwọn àjọ Ọlọ́run níyà tààrà gidi. Tó wá lòun lọ gba àwẹ̀ fi ṣe kíni? Ó gbà fọlọ́hun tó láwẹ̀, ó wá lòun lọ mú kan ṣe nínú àwẹ̀ rẹ̀, ó tún wá ń lọ lóun ṣe nítorí ẹ̀dá kan, nítorí ẹnìkan. Àà mọ́kàn rẹ̀ lábùkù wọn jọ Ọlọ́run. A bá ń sọ fún kó mọ̀ dán wò mọ́, ó tún lè tibẹ̀ jìyà níwájú Ọlọ́run. Ọ̀rọ̀ rẹ̀ ò tí yàtọ̀ sáwọn tí ń pe àwọn àfáà lọ lé pé kí wọ́n bá wọn ké Kùránì.
Ìyà ni wọ́n ń tọrọ nítorí ìfitíra Ọlọ́wọ́n bá ṣe yẹ̀yẹ́ ni. O gbà fún tíra ọ̀hún wá ní ẹ máa wá ké fún mi, mo rí pé mo lọ́gbọ́n kan tí mo lè dá sí. Ah ah, inna lillahi wa inna ilayhi raji'un, kì í ṣe ń tẹ̀dá ń ṣe. Ǹjẹ́ báyìí fún àwa mùsùlùmí nìkan ṣoṣo ní tẹ̀kìdímù alaykumu ni ló ń bá lọ sí siam. Ǹjẹ́ Ọlọ́wọ́n bá pè wá, ó ní òun ṣe àwẹ̀ lọ́ranyàn fún wa o. Ó wá sọ pé kí ni? Kàmá kùtìbà ala alladhina min qablikum. Kàmá ó fi ń ṣe tẹ̀ṣbíhù. A máa padà sírí tẹ̀ṣbíhù yìí lẹ́yìn ìgbà tá a bá sinmi díẹ̀, kí Ọlọ́wọ́n ọba kó ṣàlékún mímọ̀ fún wa, kó fún wa lágbọ̀ọ́yé tírà rẹ̀, kó tẹ̀mọ́lẹ̀ tírà rẹ̀ sínú ọkàn fẹ́ni kọ̀ọ̀kan wa.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tẹ̀ ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Adúpẹ́ fọlọ́n, aṣèṣìláṣí fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Gẹ́gẹ́ bá a ṣe ń bá tafsiri wa lọ. Ọlọ́run bá ní ya ayyuhal ladhina amanu kutiba alaykumus siyamu kama kutiba ala alladhina min qablikum. Kàmá gẹ́gẹ́ bí Ọlọ́run bá fẹ́ fún alápèjúwe, ìṣàpèjúwe fún ni nígbà bá pàṣẹ, ó nítumọ̀ rẹ̀. Nígbà bá ń sọ̀rọ̀ pẹ̀lú lágbájá tí wọ́n náà rí pé tó ń fẹ́ gbé kà, ohun tó ń fẹ́ gbé, tó ń fẹ́ gbé lé lọ́wọ́, tóun sì fẹ́ gbé sí gbáyà rẹ̀, ha, nǹkan tó le ni. Ó wà ní ṣòrọ̀rọ̀ tá à ń sọ yìí, àmọ̀ ti sọ fún lágbájá náà, àmọ̀ ti bẹ lágbájá náà, lágbájá náà mọ̀ ti ń ṣe ààyò, ọkàn rẹ̀ ó wà balẹ̀ wọ̀. Ǹjẹ́ àǹfààní ìṣàfiwé yìí, ìṣe tẹ̀síbíhù tá à ń ṣe ní àǹfààní rẹ̀ ni wípé káwa múmi ní ká fi lè gbé ọ̀rọ̀ yìí ní fúfúyẹ́, ká fi lè mọ̀ wípé kèé máa ṣàwa nìkan ni wọ́n gbé kọ́ lọ́rùn. Ká máa wá béèrè wípé èémọ̀ ti rí àwa nìkan náà la wá jẹ́rú Ọlọ́wọ́n ọba ni. Gbogbo àwọn tó mọ̀ ti ṣáájú, tó mọ̀ ti ṣáájú Amẹ́ríkà núwé kan wípé ẹnìkan Ọlọ́wọ́n ọba ní ó gbà Ọlọ́wọ́n ọba ní wá gbọ́ o, kìí mọ̀ sórí yín la mọ̀ ti bẹ̀rẹ̀ òfin yìí o, òfin títí ń bẹ láti láéláé ni. Bí àbá ti wá gbọ́ bẹ́ẹ̀, ọkàn rẹ̀ ó sì balẹ̀. Ǹjẹ́ ìgbé òfin yìí fúyẹ́ fáwọn amúmìní lọ́lọ́wọ́n bá ṣe ṣàfiwé rẹ̀ ló fi sọ pé kàmá. Ǹjẹ́ kàmá bíi ti bó wá ní kàmá kùtìbà ala alladhina min qablikum, gẹ́gẹ́ bá a ṣe ṣe lọ́rọ̀ yàn fáwọn tó ti ṣáájú. Ǹjẹ́ àpèjúwe tọ́lọ́wọ́ bá ṣe láàrin méjèèjì, ìfi ọ̀rọ̀ yàn fi wọ́rọ̀ yàn ni. Ǹjẹ́ ìtumọ̀ rẹ̀ léyìí tó clear ni wípé bó ṣe jọ́rọ̀ yàn fẹ́yìn, bẹ́ẹ̀ náà ló jọ́rọ̀ yàn fáwọn tó ṣáájú yín. Kìí ṣe pé ẹ̀yin nìkan la wá gbé lọ́rọ̀ yàn gbọ̀ngbọ̀n fún, rárá o. Ọ̀rọ̀ yàn yìí, ọ̀rọ̀ yàn tá ó ti ṣáájú fún gbogbo àwọn tó ṣáájú yín ni. Èyí ń lọ bẹ́ẹ̀. Ń já sí wípé Àlàyé ọ̀rọ̀ yẹn yóò lọ bí oṣù wo ni wọ́n gbà, òǹkà wo ni wọ́n gbà, bóò ni wọ́n ṣe gbà, tẹ̀síbí wò lọ́bẹ̀. Nítorí wípé ọ̀dọ̀ àwọn fọ́n bàlágà, tá a bá fi nǹkan wé nǹkan, a máa ń wá kí ni wájú sábà, kí ni wọ́n fi jọra wọn ni. Bẹ́ẹ̀ bá sọ pé lágbájá dàbí kìnìún, ṣé ó wá dàbí kìnìún? Ló ní irun nígbà yẹn ni, ló ní irun lọ́rùn ni, ló léyìn tó fi ń jẹ yẹn ni, ló ní àràrà ò kìí ṣe gbogbo ohun tí ń bẹ lára rẹ̀ náà ló fi wá dàbí kìnìún rárá o. Ìnákí rẹ̀, ìní ẹ̀mí kàyàkàyà tó fi lè kojú ọ̀tá ló fi jọ kìnìún. Ó bù ṣe gbogbo nǹkan yòókù wọn àti kìnìún ò jọ ní nǹkan kan tí wọ́n fi jọra wọn. Bẹ́ẹ̀ náà kẹ́ ni àyà yìí, Ọlọ́wọ́n bá fi ìmú àwẹ̀ lọ́rọ̀ yẹn tó gbé lé wa lérí, ló gbé láwa mùsùlùmí ní lérí, mùsùlùmí lérí. Bẹ́ẹ̀ náà ló ṣe gbé lọ́rọ̀ yẹn lé àwọn tó ti ṣáájú, láwọn ìjọ tó ti wá lọ, ọ̀rọ̀ yẹn náà ló jẹ́ fáwọn náà. Kìí ṣe pé àwẹ̀ mo fẹ́ mi ń gbà, ìfẹ́ mi rárá o, ọ̀rọ̀ yẹn ní fáwọn náà. Àmọ́ àsìkò wo làwọn wá ń gbà? Alákọọ́lẹ̀ lérí ẹ̀ lọ́dọ̀ ànábì wa, látọ̀dọ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, kò sákọọ́lẹ̀ lérí ẹ̀ nínú al-Qur'an. Ǹjẹ́ ńgbà tá àti lákọọ́lẹ̀ lérí ẹ̀ nínú al-Qur'an, tá a sì lákọọ́lẹ̀ lérí ẹ̀ nínú hadith, kìí sọ̀rọ̀ tá a lè jókòó tì, tá a lè máa wádìí rẹ̀ lọ. Àsìkò wo ni, bó o wá ní àmọ́ bá a ṣe lè sọ, kò sẹ́rí bẹ́ẹ̀ fún wa lérí ẹ̀. Ṣáwọn náà ńgbà wọn bá ti jẹ́ sáárì láago tá ń jẹ, wọ́n ń túnu láago tá ń túnu ni, a lè sọ bẹ́ẹ̀, a lè sọ lọ́la wípé a lẹ́rìí kan lérí ẹ̀. Tó òǹkà wo ni wọ́n wá ń gbà? Oṣù kan bí àwa náà ni, ìjọ kan ni, ọ̀sẹ̀ kan ni, ó jù bẹ́ẹ̀ lọ ni, kò sí ní tá a lè sọ lérí ẹ̀. Ló fi já sí wípé ìwọ̀nba tí a lè jọ dúró lérí ẹ̀ ní wípé ọ̀rọ̀ yẹn ló jẹ́ fáwa, ọ̀rọ̀ yẹn ló sì jẹ́ fáwọn ọjọ́ tó ti ṣáájú. Ǹjẹ́ kàmá kutiba, gẹ́gẹ́ bá a ṣe ṣe lọ́rọ̀ yẹn, kutiba alaykum, tá a bá fẹ́ tú fúrídà alaykumu siyamu fardan kàmá fúrídà ala alladhina min qablikum. A máa ṣe àwẹ̀ lọ́rọ̀ yẹn fún yín gẹ́gẹ́ bá a ṣe ṣe lọ́rọ̀ yẹn fáwọn tó ti ṣáájú. Ipò ọ̀rọ̀ yẹn nìkan náà ló jẹ wá lógún nínú àyà yìí. Ọlọ́wọ́n bá ní ala alladhina min qablikum, bá a ṣe ṣe lọ́rọ̀ yẹn fáwọn tó ti ṣáájú yín. Tán àwọn tó ṣáájú àwọn àlùmọ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, wọ́n mọ̀ pọ̀ tìyàntìyàn. Ó ti bẹ̀rẹ̀ láti rí Isa títí lọ kan nábì Ádámà lókè lọ́n, gbogbo ẹni tó ti ṣáájú ló wọnú àyà yìí. Ṣé gbogbo wọn lọ́wọ́ bá fẹ́ lò ní zọ́hìrí àyà? Bẹ́ẹ̀ ni al-ibratu bi umumi lafzi ni. Èyí tí láfùsù gbé wá fún wa ni wípé gbogbo àwọn tó ti ṣáájú lọ́wọ́ bá sọ̀rọ̀ yẹn láwẹ̀ ló ṣàrà ẹ̀wẹ̀ lọ́rọ̀ yẹn lé wọn lérí. Tá a bá wo Anabi Ibrahim, ńgbà tó lọ́wọ́ bá ní kọ́mọ kọ́ Kàábà, wa tahhir baytiya lit-ta'ifina wal-'akifina war-ruk'i sujud. Àlàákífù, àwọn tí wọ́n ń ṣe ìtìkáfù, ìtìkáfù oṣù máwẹ̀ ń já sí wípé Ànábì Ibrahim àwẹ̀ ń gbà lọ́rọ̀ yẹn fún un náà, àṣẹ lọ́rọ̀ yẹn fún tí ń gbà. Lérí bẹ́ẹ̀ a ti lè máa mú ẹ̀rí lára àwọn yòókù náà. Èyí ń lọ bẹ́ẹ̀. Abápa kan àwọn àfáà àwọn mú lérí wípé alálàdí kama kutiba alálàdí min qablikum, tí a bá lo àwọn tó ṣáájú wa léyìí tá a sábà jù nínú hadisi annabi àti nínú gbogbo ọ̀rọ̀, innama ahlaka man kana qablakum kasratu su'alihim. Tá a bá ti gbọ́ wọn tó ṣáájú, Látàtàbí anna wẹ́wẹ́ ṣe wà nù hadith annabi, látàtàbí anna sanana man kana qablakum hazwa al-kuzati bil kuza. Qalu al-yahud wa nasara, faqala sallallahu alayhi wa sallam wa man. Ẹ máa tẹ̀lé gbogbo àwọn tán, àwọn ẹ máa tẹ̀lé àwọn tó ṣáájú yín ní tẹ̀lé mi ń tẹ̀lé, gbẹ́sẹ̀ ń gbẹ́sẹ̀ lẹ́fi máa tẹ̀lé wọn. Zira bí zira, bá bí bá, bí wọ́n bá lọ ní dèdè ìgúnpá ẹ mú bẹ́ẹ̀, bí wọ́n bá lọ dédé ní dèdè gìgísẹ̀ wọ́n ẹ mú bẹ́ẹ̀, bí wọ́n ṣe ń lọ, bí wọ́n bá ṣe ń ṣe lẹ́yìn náà máa ṣe. Man qablakum. Àwọn sàábé wọn ní Yahudu wọn Nasara, Ànábì wa ní ta ni ò bá jẹ́ tí ò bá já wọn. Ó fi mú àwọn àáfàá kan náà fi wá sọ wípé tá a bá wo àwọn nùsùsù yòókù tí ń bẹ lára tọ́lá tí máa ń lo alazina min qablikum, àwọn tí wọ́n ti ṣáájú yín, tá a bá wo ọ̀pọ̀lọpọ̀ nùsùsù tí ń wá nípa àwọn Yahudi àti Nasara náà ni ọ̀rọ̀ mọ̀ ń sábà lọ lérí wọn bẹ́ẹ̀. Ní lérí bẹ́ẹ̀ làwọn fi dúró lérí wípé alazina min qablikum, àwọn tọ́rọ̀ yìí jẹ́ lóòótọ́ lọ́wọ́ bá fẹ́ sọ fún wa nípa pé àwẹ̀ aṣẹ́lọ́rọ̀ yẹn láwọn náà lérí náà làwọn Yahudi àti Nasara. Nínú tírà àwọn Yahudi, àkọọ́lẹ̀ mẹ́mẹ́ wípé a pa àwọn láṣẹ àwẹ̀. Nínú tírà wọn ìbẹ̀nu àwọn tí wọ́n sọ pé àwẹ̀ ọjọ́ kan ni wọ́n máa gbà nínú oṣù kẹwàá, nínú oṣù àwọn, nínú oṣù, nínú ọdún àwọn Yahudi, wọ́n máa gbà àwẹ̀ ọjọ́ keje nínú bẹ́ẹ̀. Àwọn àáfàá àwọn gbà tó tún yá, wọ́n fi kún un fún wọn, wọ́n sọ di mẹ́ta, wọ́n sọ di mẹ́rin, wọ́n tó wá fi kún un débi tí wọ́n fi ń gba 40 lọ́dọ̀ àwọn apá kan wọn. Àmọ́ wọn ti Nàsárà láwọn Kìrìsìtẹ́nì tí wọn kò síbi àríkà mìkan nínú tírà àwọn wípé káwọn kí àwẹ̀ báyìí ni tí wọn kàn máa gbà yàtọ̀ sí ní tó ti ń bẹ lọ́dọ̀ àwọn Yehudi nu Taurata tẹ́lẹ̀. Àmọ́ àwọn àáfàá páàdì láwọn àgbà páàdì wọn, àwọn ni wọ́n wá ṣòfin àwẹ̀ lọ́dọ̀ tiwọn. Níbẹ̀rẹ̀ àwọn kan ní 30 ni wọ́n kọ́ ṣe lófin bí ẹbí táwọn mùsùlùmí, àmọ́ ọ̀pọ̀lọpọ̀ ní 40 ni wọ́n ṣe lófin lọ́lá wípé àwẹ̀ 40 náà ni Ànábì Ìsá gbà kọ́lọ́wọ́n bó tó gbé ìdìde lójíṣẹ́. Lẹ́yìn ìgbà ó gbà àwẹ̀ 40 lọ́lọ́run fi á sọ́dà nábì lọ́wọ́ bẹ̀rẹ̀ sí ní jíṣẹ́ Ọlọ́run. Ǹjẹ́ tó bá ti wá jẹ́ bẹ́ẹ̀ wípé àwẹ̀ 40 ni Ànábì Ìsá gbà tọ́lọ́run fi á gbé ìdìde, làwọn àáfàá àwọn náà fi á ní káàbọ̀ kúkú máa tẹ̀lé òjíṣẹ́ wa, káwa náà máa gba 40 gẹ́gẹ́ bí òun náà ṣe ń gbà. Ǹjẹ́ ìyẹn ló di àkọọ́lẹ̀ lọ́dọ̀ àwọn Nàsárà, àwọn Kìrìsìtẹ́nì tí wọ́n fi ń gbàwẹ̀ 40? Irúfẹ́ àwẹ̀ wọn ni wọ́n ń gbà náà láti fi sọ níbẹ̀rẹ̀ wípé kàmá kùtìbà jíjẹ́ tọ̀rọ̀ yẹn ni kìí ṣe ti òǹkà, kìí sì ti ṣe ọwọ́ gbígbàwẹ̀. Tọ́ bó ni wọ́n ṣe ń gbàwẹ̀ tiwọn? Àwọn Kìrìsìtẹ́nì tiwọn, ẹ̀ di oúnjẹ tó o bá ń jẹ, ẹ̀ di ikù. Bó o bá ń jẹ òkèlè tẹ́lẹ̀, ò ní jókèlè mọ́, ó máa jẹ nǹkan fẹ́rẹ́fẹ́rẹ́. Ó pín ìjẹun ìsọwọ́sí jẹun rẹ kó yàtọ̀. Tó bá ti yàtọ̀, àti mọ̀ wípé òun gbàwẹ̀ nù. Ǹjẹ́ àlàyé tafsir, àlàyé àyà yìí ni wípé kama kutiba ala alladhina min qablikum, gẹ́gẹ́ bá a ṣe ṣàwẹ̀ lọ́rọ̀ yẹn fáwọn tó ṣáájú yín. Irúfẹ́ àwọn wo? Ó lè jẹ́ gbogbo àwọn ànábì Ọlọ́run tó ti ṣáájú. Bẹ́ẹ̀ bákan náà ó sì lè jẹ́ àwọn Yahudi. Àmọ́ èyí tó dáa jù ní wípé káfí rinlẹ̀ wípé gbogbo ẹni tó ti ṣáájú lánàbì náà ni Ọlọ́run ọba ló ṣe àwẹ̀ ní ọ̀ranyàn fún. Ní Ọlọ́run ọba wá sọ̀dí tá a fi ní àmọ́ gbàwẹ̀ tó sì yẹ kí a dúró lérí ẹ̀ dáadáa ká gbọ́ àlàyé rẹ̀, la'allakum tattaquna.
Làálà níyì, làálà lọ́dọ̀ àwọn afọ́nbàlágà lítàrọ́jì lírọ̀já ni, àfi níran kan, àfi nírètí kó bá lè ká bóyá ẹ lè bá òun kọ́ ní níní min ajili, nítorí gangan ni. Ń já sí wípé ìlà tá a fi gbáwẹ̀ kalẹ̀, ìdí pàtàkì pàtàkì tọ́lọ́wọ́n bá fi ní ẹ máa gbàwẹ̀, òun ni nítorí àtàkùwà, nítorí ìbẹ̀rù Ọlọ́run ni, nítorí ìsá fún Ọlọ́run ọba ni. Ǹjẹ́ ìdáàmú mú jáde ńbẹ̀ ni wípé gbogbo ẹni bá gbàwẹ̀ bọ́lọ́hun ṣe ni ó gbà á, tó tẹ̀lé òfin rẹ̀, aago tá a ní ó bẹ̀rẹ̀ náà ló bẹ̀rẹ̀, ó sì túnu láago tá a ní ó tú, gbogbo ọ̀sán rẹ̀ ó fi ṣèjọ́sìn fọlọ́hun. Kèé máa bẹnu àwẹ̀ tán kó tún máa hùwà jàgídíjàgan, kó tún máa béèbú, kó tún máa jókòó ọ̀rọ̀ ìsọkúsọ káàkiri, kó tún máa lọ ṣèbàjẹ́, kó tún máa gbogbo ẹni bá ṣe yìí nǹkan mọ̀ wípé tó òun ò ti ara àwẹ̀ di ẹni ìbẹ̀rù Ọlọ́run. Àwẹ̀ tòun ò sì di kò jẹ́ ní tọ́lọ́wọ́n bá fẹ́ gbà nù. Ǹjẹ́ àwẹ̀ ilé ẹ̀kọ́ ni? Tá a bá jáde ńbẹ̀, a gbọ́dọ̀ jáde pẹ̀lú sàtífíkẹ́ẹ̀tì wípé adẹni tí ń bẹ̀rù Ọlọ́run, adẹni tí ń sá fún Ọlọ́run. Bó o bá wá gbàwẹ̀ bó ti ṣe yẹ, ó kò ní lẹ́fúlù ẹni tí ò bẹ̀rù Ọlọ́run ọba mọ́, ó bó sáàrin àwọn lẹ́fúlù àwọn ẹni gíga, àwọn ẹni tí ń sá fọ́lọ́run. Ń já sí pé a fẹ́ gbé ẹkún ìpele kan, gbé ẹ sí ìpele tó dáa, ìpele iyì, ìpele ọlá. Èyí ń jẹ́ kan. La'allakum tattakuna, kẹ́ ẹ bá lè di pé kí ni ẹni tí ó máa sá fún ìbàjẹ́, ẹni tí ó máa bẹ̀rù ìwà ìdá. Nítorí wípé bí ẹ bá ń gbàwẹ̀, kò ní í ṣe wà tí ò da, kò ní í hùwàkíwà, ìwà ọmọlúàbí náà ni ó máa hù. Nítorí wípé tí a bá ń bẹnu àwẹ̀ gẹ́gẹ́ bí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ṣe sọ fún wa, kọ́lọ́n kó ṣọ́ èmi àtẹ̀yìn di inú àwẹ̀ náà, ó ti ń súnmọ́ wa báyìí. Ọlọ́run, Ọlọ́run jẹ́ ó dé bá wa dáadáa, kó dé bá wa láyọ̀, ká wá rí ìgbà pẹ̀lú rọrùn, kó wá já jáde nínú ẹgbà bá gbà tán lẹ́ni tó ti dẹni ìbẹ̀rù rẹ, lẹ́ni tí ń sá fún rẹ, nítorí wípé innama yataqabbalu Allah minal muttaqin. Ọlọ́run ọba ò mọ̀ nígbàṣẹ́ nìkan yàtọ̀ sí iṣẹ́ àwọn ẹni tí wọ́n ń bẹ̀rù ẹ̀. Kábà lè wá kó sáàrin àwọn ẹni tó bẹ̀rù ẹ̀ náà ló ṣe sọ pé ká gbàwẹ̀. Ń já sí wípé ẹni a bá nífẹ̀ẹ́ sí, ẹni a bá sì ń fẹ́ fẹ́ re, a máa ń tọ́ka rẹ̀ sí àwọn iṣẹ́ kan ni. Bó fẹ́ bí iṣẹ́ ní bá tẹ̀ lé, a mọ̀ pé látara líle ni náà ni ó ti di ẹni yìí lọ́dọ̀ wa. Ó ní Mùtànábí akùnrin àgbà lọ́dọ̀ àwọn Lárúbáwá, ó ní kọ̀sáwùtù Abu Tamamu ni, kìí mà ṣe Mùtànábí ló sọ yìí, ọbọ̀ fẹ́ pọ̀pọ̀lọpọ̀ mọ́ ń ti sára Mùtànábí. Ó ní kọ̀sáwùtù líyèsídẹ́jì rú wa man yaku haziman falyaksu ahyanan ala man yarhamu. Àfa àgbà náà ní amúlé díẹ̀ máwọn tèmi, mo lè díẹ̀ máwọn tèmi, líẹ̀sìdẹ́jì rú, kán bá lè sáyìn, kán bá lè jáwọ́ ń bi ìwà àbàjẹ́, kán bá lè paramọ́. Àfa ní wa man yaku haziman, ẹni tí ó bá jẹ́ni tí ń mú ọ̀rọ̀ rẹ̀ ní ìmú gidi, tí ń pinnu bó ti ṣe yẹ lérí nǹkan tí ó bá ṣe, falyaqsu ahyanan ala man yarhamu, kó máa le nígbà kan, nígbà díẹ̀díẹ̀, kó máa le mẹ́ni tó bá nífẹ̀ẹ́ sí, lẹ́ni tí bá ń fẹ́ fẹ́ rí, lẹ́ni tí bá ń fẹ́ ṣèkẹ́ rẹ̀, kó máa le mọ́. Déédéé rẹ̀ náà ni àyà yìí, nítorí wípé Ọlọ́run mọ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ náà àwọn ọmọ ènìyàn Àwẹ̀ gbígbà ó le fún wa díẹ̀ náà lẹ́fì máa rí wípé àwọn ẹlòmíì níbẹ̀rẹ̀ àwẹ̀ láwọn ọjọ́ àkọ́kọ́ báyìí, ìnira ńlá ni mo ń jẹ́ fún wọn, ìpọ́njú ńlá ni mo ń jẹ́ fún wọn, àmọ́ wọ́n gbà fọlọ́hun ni wọ́n fi ń gbà. Ẹlòmíì náà aláàárẹ̀ ni, àwẹ̀ sì wú gbà, ìfẹ́ tó ní sọ́lọ́hun kò fẹ́ kó já látara àwẹ̀, yóò máa wá tarakìtà, máa gbìyànjú, máa ṣe wàhálà láti lè fi gbàwẹ̀ yìí kó wọn bá lè ṣe kí ni, la'allakum tattaqun, kó wọn bá lè fi máa bẹ nínú àwọn ẹni tí Ọlọ́run ọba yọ́nú sí, kó wọn bá lè tara àwẹ̀ jìnnà sí ìwà tí ò dáa, jìnnà sí ìwà jàgídíjàgàn. Ǹjẹ́ àyà wa àkọ́kọ́ tí a mú ẹnu bà lónìí náà ní gbọ́lọ́wọ́ Ọlọ́run ọba tó ní yá ayyuhal ladhina amanu, akégbé pé ẹ̀yin olùgbàgbọ́ òdodo, kutiba alaykumus siyamu, ọba yín tẹ́ ẹ ti mà dájúdájú tí ò síyèméjì ní lára rẹ̀, òun náà mọ̀ ni ó ṣàwẹ̀ lọ́rọ̀ yẹn fún yín. Bó ṣe wá ṣàwẹ̀ tẹ́ ẹ ti dámọ̀ tẹ́ ẹ ti mọ̀ dáadáa ni, bó ṣe ṣe láwọ̀ yẹn fẹ́yìn, bẹ́ẹ̀ náà ló ti ṣe lọ́wọ́ yẹn ṣáájú fáwọn kan. Ǹjẹ́ ẹ má jẹ́ ó bà yín lẹ́rù, ìdààmú kó má bà yín, kò torí níṣẹ́ kò bẹ̀rẹ̀ lérí wa. Àwọn tó ti ṣáájú tó ti ṣáájú wọ́n gbà, wọ́n sì gbà dáadáa. Ọlọ́wọ́n bá wá ń pè mo fẹ́ wo bẹ́yìn náà ṣe fẹ́ wá ṣe. Ń jẹ́ sí wípé ìránnilétí àwọn tó ti ṣáájú pé wọ́n gbàwẹ̀, a fi jí ẹ̀mí concurrence sí wa lẹ́mìí ni, ẹ̀mí àpáǹtètè Ọlọ́wọ́n bá fi jí sí wa lẹ́mìí. Ọlọ́wọ́n bá ń fẹ́ tibẹ̀ fi yé wa wípé àwọn kan ti ṣe ṣáájú yín, àti mọ bí àwọn ṣe ṣe, ẹ̀yin náà àwa ní kẹ́yìn náà ó ṣe ká fi wo bẹ́yìn náà ó ṣe ṣe, bẹ́ẹ̀ ṣe wá ṣe tiyín náà, ṣé ìyẹn wàá ṣe dáa jù wọ́n lọ ni àbẹ́ ẹ̀ wá ní í ṣe tó wọn? Ló jẹ́ nítorí wọn bá fẹ́ fi yé wa látara gbólóhùn tó sọ wípé kama kutiba ala alladhina min qablikum. Ǹjẹ́ lérí báyìí Ọlọ́wọ́n ọba ti wá gbé ìṣalápá ń tètè kalẹ̀, ó fẹ́ wá wo ibo láti wá jálẹ̀ sí àwọn àlùmọ̀ nàbí wa Muhammad sallallahu alayhi wa sallam nípa àwẹ̀ gbígbà. Ṣáàtó àwọn aṣáájú àbá ní tó wọn, ṣáà wàá ṣe jù wọ́n lọ ni àbá ní ṣe tó wọn, àbí dèédé ní tí wọ́n ṣe náà làwa náà wàá ṣe. Ọlọ́wọ́n ọba wa ń fi ń tó wa létí wípé bá a bá ti wá gbàwẹ̀ yìí bó ti ṣe yẹ o, á mọ̀ di olùbẹ̀rù Ọlọ́run, á mọ̀ di ẹni tí ó mọ̀ jìnnà sí ìwà àbàjẹ́, nítorí pé gbogbo ìgbà tá a bá ń bẹ nú ààwẹ̀, àmọ̀ ní súnmọ́ wà tí ò dáa, àmọ̀ ní súnmọ́ ẹ̀ṣẹ̀, àmọ̀ ní súnmọ́ ìṣekíṣe. Kọ́ tá a bá gbà láàrin oṣù kan pẹ̀lú gbígbàwẹ̀ yìí, ṣé a lè máa wá mú lò bẹ́ẹ̀ lẹ́yìn àwẹ̀? Ìdí nu tí a fi máa ń ṣe lálàyé fúnra wa wípé nínú ọdún kan Ọlọ́wọ́n tó jẹ́ oṣù 12, Ọlọ́wọ́n bá mú oṣù kan kalẹ̀ kó fi lè jẹ́ oṣù tá a mọ̀ sí oṣù formation continue, continued assessment ló jẹ́, tá a fi lè tuntun gba ẹ̀kọ́ formation lérí ìwà tá a fẹ́ máa hù ní gbogbo ọdún. Ǹjẹ́ iṣẹ́ tí àwẹ̀ ń ṣe nù? Ǹjẹ́ àwẹ̀ òun wà fún ara àwọn ọmọ ènìyàn láti lè ṣàfọ̀mọ́ ẹ̀ kò níbi ìdọ̀tí, láti lè mú jìnnà síwà àbàjẹ́, láti lè sọ ìṣiṣẹ́ rẹ̀ ìjìnà sí ìwàkíwà, láti lè wá sọ di ẹni tá a máa fi ṣiṣẹ́ ṣe ní gbogbo ìgbà. Ǹjẹ́ sábàbí tí Ọlọ́run wá fi gbé àwẹ̀ kalẹ̀ nu ló fi wá kó ládàá àdìpèlé àdìpèlé tẹ́nìkan ò lè sọ àlá rẹ̀ àfọlọ́hun ló fi gbé kalẹ̀ fún gbogbo gbàwẹ̀gbàwẹ̀. Ǹjẹ́ Ọlọ́run ọba kó ṣèmi àti ẹ ní gbàwẹ̀ gbàwẹ̀, àwẹ̀ náà ti ń bọ̀ lọ́nà, kó dé bá ẹnì kọ̀ọ̀kan wa. A tún máa tẹ̀síwájú nípàdé wa tí ń bọ̀. Àyà ayọ̀ kan náà gé ni Ọlọ́run ọba gbà wá láyè ní àyájọ́ tòní wípé kí a mẹ́nubà nínú tẹ̀fsíìrì wa tòní. Ọlọ́run ọba kó fún wa lágbọ́yé Alukur'ani rẹ̀, kó ṣàlékún mímọ̀ ẹnì kọ̀ọ̀kan wa, kó ṣe wá lẹ́ni tí yóò máa tẹ̀lé ọ̀rọ̀ Ọlọ́run, tó bá sì ti gbọ́ èyí tó dájú ńbẹ̀ náà ni ó máa mú tẹ̀lé. Èyí tá a bá wí ńbẹ̀ tó bá bá ti Ọlọ́run ọba mu, èyí náà ni ọ̀rọ̀ Ọlọ́run. Èyí tá a bá wí tó bá dédé bí àṣìṣe àbí ìgbàgbé àbí bákan tó, èyí ń ìgbìyànjú tiwa ni, àṣetánì ló sì fa gbogbo èyí ń. Ọlọ́run ọba kò wí nǹkan kan bẹ́ẹ̀ nínú gbogbo èyí tó jẹ́ àṣìsọ o àbí èyí tó jẹ́ ti ìgbàgbé. Ǹjẹ́ kí Ọlọ́run ọba kó máa gbàdúrà ẹnì kọ̀ọ̀kan wa. A tún mú padà ṣàdúà fún gbogbo àwọn tí wọ́n ṣe alágbàtẹrù ètò yìí, tí wọ́n náwó sí, tí wọ́n nára sí. Ọlọ́run ọba kó ṣàlékún àrísìkí wọn, kó ṣàlékún ìkẹ́ wọn, kó jẹ́ kí ibi tí iṣẹ́ ire ti máa ń lérè, Ọlọ́run ọba jẹ́ kí wọ́n bá iṣẹ́ yìí níbẹ̀. Kọ́ Ọlọ́run ọba tó sì ti wá ṣàdéhùn àdìpẹ̀lẹ̀ ẹ̀san ní ìláyé fẹ́ni bá ṣe dáadáa, kó bá san wọ́n lẹ́san àdìpẹ̀lẹ̀ ní ìláyé, kó tó wá san àdìpẹ̀lẹ̀ àdìpẹ̀lẹ̀ fún wọn ní ọjọ́ àjíǹde. Àwa náà táwọn wá sí yìí ní gbogbo ìgbà tí àwa ń sọ̀rọ̀ Ọlọ́run, tí àwa ń jẹ́ kí ẹ máa gbọ́ kí ni Ọlọ́run ọba sọ nínú Al-Qur'an àti nínú hadith. Ọlọ́run ọba kó ṣàlékún orí, kó ṣàlékún ìkẹ́ fáwa náà, kó fi gbígbàdúrà kó fi ṣe ẹnìkọ̀ọ̀kan wa lọ́ṣọ̀ọ́. Àdúrà wa ní gbogbo ìgbà tá a máa ṣe, tá a sì máa ṣe: Rabbi inni lima anzalta ilayya min khairin faqir, Rabbi inni lima anzalta ilayya min khairin faqir, Rabbi inni lima anzalta ilayya min khairin faqir. Subhanaka Allahumma bihamdik, nashhadu an la ilaha illa anta, nastaghfiruka wa natubu ilayk.
الله أكبر،